ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وجميع من والاه. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد رسول الله، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، فالعياذ بالله من النار. Adúpẹ́ fọ́lọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run kọlọ̀ lè bá aṣíwájú ọ̀gá wa ẹni tọ́lọ́run ọba rán sí wa, Anabi wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ Ọlọ́run ta ní kọlọ̀ lè bá anabi, Ọlọ́run jẹ́ ọba ara ilé ẹ̀, kó bá àwọn sọ̀hábà rẹ̀, kó bá gbogbo àwọn tó bá tẹ̀lé wọn pẹ̀lú dáadáa, kọ́lọ́run jẹ́ ọkàn àwa náà, kọ́lọ́run ọba ọba àlékè ọlá sí àwa náà lẹ́ni rí, iṣẹ́ rí, ìwà rí, ọ̀rọ̀ rí, ìrìn rí, ìṣesí rí, èyí téèyàn fi jẹ́ ní rí, Ọlọ́run kò fi rọ̀ wá lọ́rùn. Ìkẹ́ ìgẹ̀ yìí, gbogbo àwọn tí wà lẹ́yìn tiwa pátá, Ọlọ́run jẹ́ ọkàn àwọn náà lópin ìgbà tí àwọn náà bá wà lórí dáadáa ti dídí, kó máa wá lọ bẹ́ẹ̀ tí dọjú ẹ̀san. Gbẹ̀ntì ń gbọ́ mi tòsí àti níjìnà, mo fẹ́ kẹ́ màmá dájú o, èyí tí sòdodo ọ̀rọ̀ ní tírà Ọlọ́run, ìmọ̀nà tí ò ní dàrú láéláé, òun ni sunna nabi wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì ni ìyẹn kí wọn tá a bá pè lẹ́sìn tí ó bá lẹ́rìí inú tírà Ọlọ́run àbí kò lẹ́rìí inú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ntí sẹ̀ríà Islam pẹ̀lú ẹ̀, òun ni bídíà. Gbogbo bídíà wa ni ànú ni, gbogbo ànú wa ni kò síbi kan tí ó rìsọ́ọ̀tì sí tó junú Ọlọ́run ọba àlekè ọlá lọ. Abẹ́lọ́hún pẹ̀lú orúkọ tó dájú lọ àtàwọn ìròyìn tó ga jùlọ, Ọlọ́run bá paná adébọ̀rẹ́, kọ́lọ́n bá wa pa ẹbọ náà rẹ, kọ́ bá rẹ bídíà Ṣètánì ńlẹ̀, kọ́ bá gbé súnà Anabi wa Muhammad ga. Kí àwọn tó gbà wá lálejò ní kanati sunna, kọ́lọ́n ọba àlekè ọlá kọ́ bá wa san wọ́n ní ẹ̀san olóore èyí tó dára jùlọ. Tá a fẹ́ yanjú lé ní ọ̀rọ̀ ńlá ni, Bó ti wá tóbi tóun, ẹni tí èéfẹ́ máa jìn síbẹ̀ ó kéré, torí sábà pé ojú kékeré làwọn èèyàn fi ń wò. Ọ̀rọ̀ tá a fẹ́ràn lónìí, ọ̀rọ̀ tí èèyàn bá múra tó lè da irú ẹ̀ nù níjọ́ àlùkìyàmà ni, torí sábà pé gbogbo àwọn mùsùlùmí tá a wà lórí ilẹ̀ pátá, Ọlọ́run lòun ò dá wa ju pé ká wá ṣe ìbádà fóun lọ. Ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo ìgbésí ayé wa pátá afẹ́ fi wá àlùkìyàmà ni. Gbogbo ń tábà wá ṣe láyé tí ó bá disturb àlùkìyàmà wa, aláti fúnra o, a sì láti lákìsí gbogbo ṣẹ́ tá a bá ṣe, ọ̀rọ̀ tá a bá sọ, ìwà tá a bá wù, ìrìn tá a bá rìn tí ó wàá kọlu àlùkìyàmà wa tí òfin ní da, aláti lákìsí. Nínú ibi tí àwọn èèyàn lákìsí sí nínú ọ̀rọ̀ ìgbésí ayé tó sì lè balùkìyàmà jẹ́ lọ̀rọ̀ tá a fẹ́ràn lónìí. Tá a bá ní ká wo dáadáa láwùjọ, ẹni tí ó fẹ́ já síbẹ̀ kéré, ẹlòmíì wá já sí ńlá bẹ̀, ẹlòmíì já sí tó wà láàrin, ẹlòmíì já sí kékeré. Kí ni bí àìmọ̀kan ìdájọ́ ọ̀rọ̀ yìí ni? Ọ̀rọ̀ yóò fúyẹ́ jàmá, tá a fẹ́ràn lónìí yóò fúyẹ́. Kí ni òjò fúyẹ́ ni pé irú ẹ̀ ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Àwọn tó ṣẹlẹ̀ sí, ọ̀rọ̀ mi nù wọn dijọ́ alikiyama, ọ̀rọ̀ mi nù wọn ó dijọ́ alikiyama. Sígbà tó rí báwọn láyé àwọn sahaba, àsìkò tí wàá bẹ̀rẹ̀ fẹ́ kórí. Ikhwatal iman, ọ̀rọ̀ wo la fẹ́ sọ? Tọ́bíkì tá a fẹ́ sọ, tá a fẹ́ mẹ́nu léyìí, ó kọ tí wọ́n ń pè ní alimalu la'am. Alimalu la'am, kí ni túmọ̀ alimal? Kò túmọ̀ owó. Gbogbo ntẹ̀yàn bá ń fi ń ṣe ọ̀rọ̀ ní jẹ́ máàlù, tí owó náà jẹ́ kan bẹ́ẹ̀. Sórí tó o bá lówó lọ́wọ́, ara máàlù ló ní, kì í sí pé òní jowó. Àwọn tákàdá, àwọn owó tá a kó sí báńkì, dọ́là kankan, ara máàlì ni. Mọ́tò tó ń gùn, ara máàlì ni. Ilé tó kọ́, ara máàlù rẹ ni. Àwọn aṣọ rẹ tó ń wọ̀, ara máàlù rẹ ni. Àwọn kọ́mpìnì rẹ tó ní, ara máàlù rẹ ni. Ṣé wàá àwọn tá a fẹ́ sọ lónìí, òun là ń pè ní alimalu al'am. Láàrin ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yọ̀rọ̀ mẹ́rin péré náà mo fẹ́ sọ ńbẹ̀, torí sábà àsìkò, torí pé fídíì rẹ tóbi, ó sì gùn, ó sì pọ̀. Ṣùgbọ́n bó ti gùn tọ́pọ̀ ọ̀hún, èyí tí ó sàǹfààní fálì wúmà níbi ta ní bùkátà sí la fẹ́ yọ níbẹ̀. Yín yọ kókó mẹ́rin tí mo fẹ́ sọ. Àkọ́kọ́, yín júwe kí ni ń jẹ́ alimalu al'am, ó di méní. Ẹlẹ́ẹ̀kejì ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ tí mo bá bọ̀ láti ẹ̀ka mọ̀kádìmá ọ̀kanu, alimalu làámù lẹ́lẹ́ẹ̀kejì. Èyí tí wọ́n jẹ́ ẹ̀kẹta tí mo fẹ́ sọ ni pé nàmádìjú limalu làám. Mo fẹ́ má pè júwe àwọn tá ń pè ní malu làámù wa. Nǹkan báyìí o, malu làámù ni. Nǹkan báyìí o, malu làámù ni. Nǹkan báyìí o, malu làámù ni. Nǹkan báyìí, malu làámù ni. Mo fẹ́ má pè júwe rẹ̀ wá. Tí n bá wá mú wá tán, báwo ni sẹ̀ríà sí wá sí àwọn nǹkan yẹn léèwọ̀? Bẹ́ẹ̀ bá ṣe báyìí, ẹ kọlu malu làám. Tẹ́ ẹ bá ṣe báyìí, ẹ kọlu malu làám. Tẹ́ ẹ bá ṣe báyìí, ẹ kọlu malu làám. Yóò jọrọ ẹlẹ́kẹrin. Táyé bá gbà mí tí wàá fi sí karùn-ún ẹ̀, òun wà ní wàsọ́yà ìsìlámíyà, àwọn àkéyí tí Islam pè wá sí nípa arú àwọn tá a pè ní malu làám yìí. Táyé bá gbà mí, òun ni ó jẹ́ karùn-ún. Táyé bá gbà mí mọ́, yín ká pàkíyèsí pé eléyìí máa lu gbogbo yẹn ni ìdájọ́ ẹ̀ ní. Bí yẹn bá ṣe báyìí, ìdájọ́ ẹ̀ ní. Mo lè sọ̀dájọ́ mi, mo lè má sọ̀dájọ́ mi, mo lè sọ̀jádà òyì mi, mo lè má sọ̀jádà mi. Nínú tá à ń pè ní malu làám. Kí là ń pè ní malu làám? Ní tá à ń pè ní malu làám ni pé sẹ́ẹ̀rí ní tá à ń pè ní malu pín sí méjì. Dúkìá, dúkìá ní jẹ́ bẹ́ẹ̀, dúkìá, dúkìá ní jẹ́ malu. Sẹ́ẹ̀mọ̀ kúrò owó ara dúkìá ni, ilé ara dúkìá ni, mọ́tò ara dúkìá ni, kọ́dà ń sẹ̀tì òkú ọwọ́ wa, gíláàsì ojú wa, aṣọ tá à ń wọ̀, gbogbo ẹ̀, ó fi kan kọ́mpìnì, ó fi kan gboko, ó fi kan skul tó ní, ó fi kan mọ́sálásí tó, gbogbo ara dúkìá ni. Ṣẹ̀rí àfojú wo dúkìá, ó pín sí méjì. Dúkìá téèyàn ní fún rẹ̀, ilé ara ẹ̀ tó kọ́, mọ́tò ara ẹ̀ tí ń gùn, aṣọ ara ẹ̀ tí ń wọ̀, gbogbo nǹkan rẹ̀ tó dání fún rẹ̀, òun ni wọ́n ń pè ní alimilikiyatul khassa, Wọ́n ń pè ní alimalu alkhas àbí alimilkiyatu alkhas òun nu. Ṣé ẹ wá rí ntí gbogbo wa jọ ní? Mọ́tò ní, àmọ́ gbogbo wa la jọ ní. Ilé ní, àmọ́ gbogbo wa la jọ ní. Oko ní, àmọ́ gbogbo wa la jọ ní. Àwọn yẹn ní jẹ́ alimalu al-am, àwọn yẹn ní jẹ́ alimalu al-am. Ẹnìkan kò ní, gbogbo wa la jọ ní. Gbogbo wa la jọ wá ní jágbéjá sí pèpè máa mójútó mọ́tò yìí. Mọ́tò wa ní, ìwọ ni ó máa wà. Mọ́tò yìí, mọ́tò wa ní, ìwọ máa wà. A máa fi ìsọ̀rọ̀ rẹ pé ìwọ ni ó máa lò. Mọ́tò ìjọba, dírẹ́fà tí ń wà, àwa la yẹn síbẹ̀. Gómìnà tí ń jòkó lẹ́yìn tó kí mọ́tò ìjọba ní ń gùn, àwa la yẹn pé máa jòkó mbẹ̀. Sẹ́ẹ̀ mọ̀ pé òun kò ní mọ́tò? Ìjọba ló ní, ọ́fíìsì ló ní. Ìmáàmù tá a fi jẹ ìmáàmù tá a wá fún nílé, òun kò nílé. Àwa tá a ní mọ́sálásí la nílé. Àwa jẹ́mọ́ tá a jẹ́ pé tọ́ ilé ìmáàmù ní. Ntọ́ba rí báwọn là ń pè ní alimalu laam, ntọ́ ṣe pé gbogbo wa pátá lájọ ní jẹ́ alimalu laam. Sẹ́yìn pé nǹkan yẹn tí n bá bẹ̀rẹ̀ sí káyẹ̀rì pọ̀pọ̀ gan, ní tá n pè ní alimalu laam, ntí kálukú bá dání fún rẹ̀ ní jẹ́ alimal alkhasọ, alimal alkhasọ. Àmọ́ tí gbogbo abájọ ní, bó tilẹ̀ wù kí nǹkan ó kéré tó, bó tilẹ̀ wù kó pọ̀ mọ́, òun là ń pè ní alimalu al'am. A sì ń pè ní alimilkiyatu al'amma, alimilkiyatu al'amma. Sẹ́rí ní tí Islam mójútó jù, tí Islam mójútó jù, ó ní milkiyatul khassa, milkiyatul amma, nǹkan gbogbo wa. Sẹ́yìn tá à ń pè ní nǹkan gbogbo wa yìí, ọ̀pọ̀ ọ̀pọ̀, ẹ̀jẹ̀ nǹkan fún yín. Sẹ́rí inú milkiyatul amma tá à ń pè ní alimalu al-am ní gbogbo nǹkan ìjọba wa. Ẹ̀rí gbogbo nǹkan ìjọba, ẹni tó wà lédi ìjọba kò ní o. Gbogbo nǹkan mínísírì, ẹni tó wà mínísírì kò ní o. Gbogbo nǹkan tó wà ní stéètì, gọ́fìnà kò ní o. Gbogbo nǹkan tó wà ní local government, chairman kò ní o. Gbogbo nǹkan tó wà ní kápá councillor, councillor kò ní o. Gbogbo tó bá jẹ́ nǹkan ìjọba pátápátá, malu làámù ni, alimilikiyatul àmà ni. Ó di méní. Ẹlẹ́ẹ̀kejì, sẹ́yìn pé nǹkan dáwùlà mọ́sọ̀, nǹkan ìjọba mọ́sọ̀, ó di méní. Ẹ jẹ́ tó kà fún yín kẹ́ ẹ tó gbọ́. Ẹlẹ́ẹ̀kejì, ntọ́jẹ́ nǹkan kọ́mpìnì, ntọ́jẹ́ nǹkan kọ́mpìnì, sẹ̀rí àfojú wo pé òun náà alimilikiyatul amma ní nǹkan gbogbo àwọn tó wà ní kọ́mpìnì. Ọ̀rọ̀ pé mo wá jẹ kíní kan kọ́mpìnì, ó máa ṣe kan kọ́mpìnì kò jẹ́ rárá o. Ìwọ nìkan kò ní kọ́mpìnì, gbogbo ayé ní benefit ń bẹ. Ó di méjì. Nínú ẹ̀, gbogbo ẹni abáyẹn pé máa mójútó nǹkan báyìí, èmi mo ní kọ́mpìnì, mo wá yẹn nìkan kí máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, kò gbọ́dọ̀ lo ìdájọ́ tó mú gọ́fìnà tá a yàn síbẹ̀ ló mú ẹni tí mo yàn síbi kọ́mpìnì mi, òun kò ní yóò lò nílò pé gbogbo wa lájọ ní, èmi kí mo dá níní. Ẹni a bá ti sọ pé ìwọ ló máa mójútó nǹkan báyìí, gbogbo tí ẹ bá ṣe pé ìwọ ló bá ní, wọ́n yàn ọ́ pé ó máa mójútó ní nǹkan òun lọ́dọ̀ ọwọ́ tó mójútó nǹkan gbogbo ní, kì í ṣe nǹkan rẹ̀. Wọ́n yàn ọ́ pé ó máa mójútó nǹkan yìí tí wọ́n ní ó máa mójútó òun, kì í ṣe wọ́n ló ní nǹkan gbogbogbò ní. Ara àwọn táwọn nǹkan gbogbogbò nìyẹn o. Nínú àwọn nǹkan gbogbogbò, society labadẹgbẹ́lẹ̀ àní society wọ́n máa jẹ́ báyìí. Ṣé society ń tá a dálẹ̀ yẹn, nǹkan gbogbogbò ní, kì í ṣe nǹkan nìkan o. Tabalẹ̀ ẹnìkan chairman, ẹnìkan secretary, ẹnìkan lakápò, a rí society wọn àti gbogbo dúkìá rẹ̀ bí nǹkan gbogbo yẹn ni. Ìdájọ́ tí nǹkan gbogbo dáwọ́lá ọgbà lòun náà gbà, ìwọ nìkan kò ní society. Ara arú ẹ̀, àwọn mọ́sálásí táwọn yẹn ti ń kírun, ìwọ kò ní, nǹkan gbogbogbò ni. Ẹ jẹ́ n sọ fún yín dáadáa, kọ́lá ní òfin Nàìjíríà, tó bá dá mọ́sálásí kọ́ fúnra rẹ̀, tó bá ti di pé àwọn èèyàn ń dáwó mọ́sálásí wọn fi ń ṣe nǹkan, ó ti kó ń tiẹ̀ o, ó ti di gbogbogbò. Ọlọ́run sọ pé wàhálà ìmọ̀sájà lẹ́gbọ́n mọ́sálásí tẹ́ bá kó wọn lọ́lọ́ ní wàhálà tẹ́lẹ̀ ẹ má pẹ̀lú mímẹ́ lẹ́yìn ọlọ́mọ. Níta àgbàlérò rèé pẹ̀lú àwọn nǹkan tá à ń pè ní alimalu am.
Nǹkan tó yẹ kí gbogbo wa lájọ ní ọ̀dà sẹ́yìn pé mo ka ìjọba, mo wá ka àwọn companies, mo wá ka àwọn tí wọ́n máa ń fi joyè láwọn àwùjọ kọ̀ọ̀kan, mo wá ka àwọn society, mo wá ka àwọn organisation tá à ń dálẹ̀, kódà mo ka àwọn mọ́sálásí. Sẹ́yìn mọ̀ pé tó tún jọ bẹ́ẹ̀ jẹ́ tó máa kà á, tó tún jọ bẹ́ẹ̀ jẹ́ tó máa kà á? Sẹ́yìn mọ̀ pé ntọ́bàjọmọ́ lápèjúwe, gbogbo àjọ ń dáwó aláǹdájọ, sẹ́yìn pé ń tà ń dá sí lọ́dọ̀ kó ni tó bá ti di pa ń dájọ́ báwọn, owó tó wà lọ́wọ́ rẹ̀ wọ́n èso owó rẹ̀ ó wú àwọn èèyàn ni, ó ti wọ́ sínú àlìmọ́lú àlàám tó wà àlìmọ́lú àlàám. Àwọn kan wá kóra wọn jọ, wọ́n wá àwọn lágbá bọ́ọ̀lù, àwọn àyẹ̀nìkan kò ní captain láàrin wọn, captain yìí wá lọ kíyàn, àwọn agbowó fún un sọ́wọ́ rẹ̀ ní àbówó àwọn bọ́ọ̀lù, owó ẹ̀kọ́ owó bọ́ọ̀lù ni, ó ti wọnú mọ́lò làám. Ntọ́ba ti kórí jorí ibi tó lè wù kọ́ bìlọ́ǹgì sí, ìjọba ní o, society ní o, mọ́sálásí ní o, ṣọ́ọ̀ṣì ní o, gbogbo ẹ̀ pátá lábẹ́ àlùmọ́lò làám ló wà. Mo ti júwe tí ń jẹ́ àlùmọ́lò làám. Ẹ jẹ́ wọ́n á bọ́ síbi ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì kí n máa ka àwọn nǹkan tó wọnú àlùmọ́lò làám láwùjọ wa nílẹ̀ Yorùbá tá a wà yìí àti láwùjọ gbogbo alámúlẹ̀ ìsìlámì. Ń kéré sí nǹkan bíi 5 sí 10 bí kò jù bẹ́ẹ̀ lọ. Tá a sọ pé nǹkan tó bá ti rí báyìí o, ṣẹ̀rí ò fojú pẹ́ nìyí lónìí o, ojú gbogbo ojú property gbogbo wa ní ṣẹ̀rí àfiwò. Ntọ́ bá rí báyìí o, ojú property gbogbo wa lè yá àfiwò. Ẹ wo, ẹ jẹ́ nǹkan díẹ̀ fún yín. Gbogbo bí ọba ti ń ṣe ìbádà, duwarul ìbádà, ó ṣe mọ́sálásí o, ó ṣe chọ́ọ̀chì o, ọba àdá mọ́sálásí lẹ̀, ọba àdá chọ́ọ̀chì lẹ̀, ṣẹ̀rí ò rí nírí pé ìwọ ló ṣe kíni, ìwọ ló ní o. Ló fi jásí pé sọ́kẹ́tì tá a fi ń ṣáàjì fóònù mọ́sálásí ọlọ́rọ̀ lórí, iná mọ́sálásí ọlọ́rọ̀ lórí, jẹnẹrétọ̀ mọ́sálásí ò lè lo bó ti wù ọ́, jẹnẹrétọ̀ ṣọ́ọ̀ṣì ò lè lo bó ti wù ọ́, ọ̀kan lè máa taná lẹ̀ mọ́sálásí bó ti wù ọ́, ò lè máa taná lẹ̀ ṣọ́ọ̀ṣì bó ti wù ọ́. Tá a bá ní mọ́tò yìí mọ́tò mọ́sálásí ni, ìtumọ̀ ẹ̀ ni pé ìmáàmù kò ní o, mọ́sálásí ló ní. Kọ́dà tá a bá ra mọ́tò ní mọ́sálásí, táwa ní ìmáàmù ní kó máa gùn mọ́tò yẹn, ò tún mọ́tò ìmáàmù o, àfi tá a bá sọ pé àbùn ọ́. Àmọ́ tá a ní mọ́tò ìmáàmù, ààbùn ìmáàmù, tí ń jáde pé tí ìmáàmù yẹn bá kó mẹ́ tómi bá débẹ̀, omi tó débẹ̀ ní ọmọ gùn ní àwọn ìlànà wíwọn o, àmọ́ ara àbùn ọ́ kéèsì ọ̀tọ̀. Àmọ́ mọ́tò yìí mọ́tò ọ́fíìsì ìmáàmù ni, kì í ṣe ìmáàmù lónìí o. Mọ́tò ọ́fíìsì pásítọ̀ ni, kì í ṣe pásítọ̀ lónìí o. Gbogbo ń tá a bá pè ní ẹ̀sìn pátápátá, duwaru ìbádà pátápátá, ara mọ́lò làámù ni. Nínú àlùmọ́lò làámù, gbogbo ń tá a bá ti ń kẹ́kọ̀ọ́ láyé, kódà kó ṣe pé wọ́n lọ dá skul rẹ lẹ̀, ò nípa lórí ẹ o. Ìyẹn lọ́fà tó jẹ́ pé tó bá dá skul lẹ̀, ìjọba ò ní kọ́ wá gba ìwé kọ́ wá lẹ́tà lọ́dọ̀ àwọn, kó sì wá gbà púrúfà. Wọ́n fi ń yí ọ pé ẹ tó tó ìjọba ni ọ́, nítumọ̀ àpúrúfà tí wọ́n fún ọ. Ìtumọ̀ ẹ̀ ní pé ò lè ṣe ẹ̀kọ́ àwọn èèyàn bó ti wù ọ́, ò lè kọ́ kíláàsì ẹ bó ti wù ẹ́, ò lè kọ́ wọn ní tó bá wù ọ́. Ìlú ló ní sùkúù rẹ tó ń ti bó ti rẹ́jísà yìí tí ó sì máa ṣẹlẹ̀ ń bẹ̀, ìlú ní ó máa dictate ẹ̀ fún ọ. Gbogbo bí wọ́n bá ti ń kẹ́kọ̀ọ́ láyé, kọ́lá kẹ́nìkan dálẹ̀, ojú sẹ̀rí àfi wò ó ni pé property gbogbo èèyàn ni, tọrọ fẹ́ sáàfù gbogbo èèyàn, ó sì fẹ́ máa jẹ ní ti lọ gbogbo èèyàn, kò gbọ́dọ̀ ṣe nǹkan yẹn bó ti fẹ́ lọ́dọ̀ ara rẹ̀, yóò lófin tí ó dé. Níta pé aramọ́lù làámù nù, aramọ́lù làámù. Gbogbo ẹgbẹ́ bá ti ń ṣèwòsàn, ọ̀kan ní máa dáwọn èèyàn dùbúlẹ̀ kọ́ máa kún wọn bó ti wọ̀ ọ́. Nínú ṣẹ̀ríà, òfin kan dè ọ́ tí ọjọ́ máa mójútó àwọn èèyàn. Ọ̀kan ní máa pé kí wọ́n máa mọ́ wá kọ̀ọ̀kan máa sọ pírẹ́sàn, kí wọ́n máa mọ́ wá kọ̀ọ̀kan máa là àwọn ẹni tó bá lè kó kú ẹ bá rárá o. Máa lò láàmú lọ gbogbo hospital pátá, máa lò láàmú ni. Kì í ṣe kọ́dà kẹ́nìkan ó dá a lẹ̀. Ìdájọ́ tí ó gbà nínú ṣẹ̀ríà Islam ni pé property gbogbo èèyàn ni. O lè dá a lẹ̀ kọ́ lọ́wọ́ lọ sábàbí o, àmọ́ tí ó máa ṣẹlẹ̀ ńbẹ̀ kì í ṣe tó wọ̀ ní tí ó bá tọ́mọ èèyàn mú tábùsí ò ní wáyé ńbẹ̀ ni. N tá n pè ní malu làám, gbogbo àwọn dúwárù àìtàm, àwọn tí wọ́n máa dá kínní NGO lẹ̀ tí wọ́n láwọn ń sàmúrú kankan kan ìgbà wo, àwọn kí wọ́n ní o, ara malu làám ni o, ara malu làám ni. Àwọn tí wọ́n ń dá dúwárù mùsùlùmí, ilé àwọn arúgbó, kí àwọn ọmọ tọ́jú arúgbó sẹ́yìn pé àwọn kan bí NGO ni wọ́n, Àwọn eléyìí NGO tàwọn, àwọn ọmọ òrukàn ní o. Àwọn eléyìí ní NGO tàwọn, àwọn arúgbó làwọn ń tọ́jú o. Àwọn eléyìí sọ pé NGO tàwọn, àwọn afọ́jú làwọn mójútó. Àwọn eléyìí ní NGO tàwọn, àwọn arọ làwọn mójútó. Sẹ́rí gbogbo létí wọ́n ń pè ní NGO pátá, ara property ni o. Àwọn tó dá a lẹ̀ kó ní o. Bá a ti tírìtì nǹkan tó wà nínú ìlú tó jẹ́ nǹkan ìjọba, irú òfin bẹ́ẹ̀ lálómi òun náà. Bí yẹn ò ti gbọdọ̀ jẹ́ báyìí ìjọba ni ò gbọdọ̀ jí bírò mọ́sálásí. Bí yẹn ò ti gbọdọ̀ sọ mọ́tò ìjọba di tiẹ̀ ni ò gbọdọ̀ sọ mọ́tò NGO di tiẹ̀. Bí yẹn ò ti gbọdọ̀ máa kó pépà níbi píńtà tí a fi píríǹtì ìwé ní ọ́fíìsì ìjọba, bẹ́ẹ̀ ni wọ́n tó bá jẹ́ mọ́ mọ́sálásí náà gbọdọ̀ máa jí pépà mọ́sálásí o. Bẹ́ẹ̀ ni wọ́n tó ṣẹlẹ̀ NGO ló lè máa kó pépà píńtà NGO lọlé o, o lè máa jí o. Kẹ́rì gbọ́n tí mò ń sọ, gbogbo tó bá rí báwọn alimọ́lò làmú nínú tó bá rí bẹ́ẹ̀ tá a mọ̀ wò, gbogbo kàdàmọ́tìlì jìmáìyàtìlì mọ̀kútẹ́lífà, gbogbo tó bá fi pé à ń fi rẹ́ńdà sáfíìsì fúnjọ bí àwọn tí a ń kólẹ̀ kọ́lá kí wọ́n máa gbowó lórí ẹ̀, property yẹn ṣe tiwọn, alimọ́lò làmú ni. Sẹ̀ǹpé wọ́n rẹ́ńdà sáfíìsì kan fáwùjọ, bí àwọn tí a ń salẹ̀, bí àwọn tí a ń kólẹ̀, bí àwọn tí a ń gbá títì, bí àwọn tí a ń gbé òdòdó, gbogbo tó bá ti di pọ̀ ń rẹ́ńdà sáfíìsì kan fáwùjọ ọmọ èèyàn, ẹni tí ń dọ́sibítù lẹ̀, sáfíìsì ní rẹ́ńdà fáwùjọ ọmọ èèyàn. Ẹni tó dá skul lẹ̀, sáfíìsì ní rẹ́ńdà fáwùjọ ọmọ ènìyàn. Ẹni tó dá lè kéwú lẹ̀, sáfíìsì ní rẹ́ńdà fáwùjọ ọmọ ènìyàn. Gbogbo tó bá ti di pé yẹn rẹ́ńdà sáfíìsì fáwùjọ ọmọ èèyàn láwùjọ, ṣẹ̀rí àfojú wò ó, òfin ṣẹ̀rí àfojú wò ó pé ń bẹ́nu alimalu am, alimilkatul amma walimalu am, inú ẹ̀ ló wà, tó ṣe pé a láwọn òfin tí ó dé, ìyẹn sì gbọdọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀. Nínú ẹ̀ sẹ́yìn gbogbo tí mo kà yín nísìn, ọ̀dà kálukú lójú ẹjẹ́ tó kánú tí èsì ti tọ́wà nọ́mọ́lò làámù fún yín. Sẹ́ẹ̀rí gbogbo túrùkù pátápátá, gbogbo ọ̀nà express ni o, ọ̀nà àdúgbò yín ni o, títì ni o, wọ́n da ni wọ́n ọ̀dá ni, gbogbo tí máa ń jọ́nà pátá, property gbogbo ìlú ni. Ìtumọ̀ ẹ̀nu ló fi jásí pé tẹ́nìkan bá kọ́lé sí títì, wọ́n ń wọlé rẹ̀. Kí ni ó jẹ́ wọ́n wo ni pé ilẹ̀ gbogbo ìlú ni wọ́n ṣe kí ni lọ́kọ́lé sí. Gbogbo ọ̀nà mọ̀mọ́tàlákà àmà ni, alimẹ́lẹ́kàtò àmà ni, alimọ́lù làámù lọ́nà, alimọ́lù làámù ní gbogbo bíríìjì, ẹnìkan kò ní bíríìjì, alimọ́lù làámù ní gbogbo staircase tí wọ́n ń ṣe káàkiri tẹ́ ẹlẹ́sẹ̀ ní onímọ́tò ní, alimọ́lù làámù ní gbogbo etí omi, alimọ́lù làámù ní alimọ́rọ́fíkù làámà, gbogbo bíi tí gbogbo olùjọ́ ń lò, bíbi tá a ti ń ká àwọn ọmọ lọ ṣeré, bí ọmọ mi fẹ́ ṣeré, ẹ bá ń kó wọn létí omi, ọmọ mi fẹ́ ṣeré, ẹ bá ń kó wọn lọ bẹ́ẹ̀ tí ń ṣe fíìmù báyìí, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ pátá. Kọ́dà sẹ́ẹ̀rí gbogbo náà mọ́lù làámù ni, electricity mọ́lù làámù ni, gbogbo omi tá à ń mu mọ́lù làámù ni, àwọn fóònù tá à ń fóònù àtàwọn síìmù àtàwọn mọ́lù làámù ni, communication mọ́lù làámù ni, mọ́tò tá à ń wọ káàkiri mọ́lù làámù ni, sẹ́rìfò síhì, gbogbo bí tá a ti ń gba tíjọba kọ́ kalẹ̀ tá à ń pè lọ́sibítù tí wọ́n ti ń tọ́jú wa, ara mọ́lù làámù ni, gbogbo street mọ́lù làámù ni, gbogbo ọ̀nà mọ́lù làámù ni. Kọ́dà àwọn ilẹ̀ tíjọba yà sálẹ̀ pé ilẹ̀ yìí ilẹ̀ ìjọba ni, ilẹ̀ yìí ilẹ̀ kínní kan ni, ilẹ̀ yìí àfikọ́ ìtẹ́ ni, ilẹ̀ yìí àfìsí kínní kan ni, mọ́lù làámù ni. Kọ́dà gbogbo àwọn fíìdì tá a ti ń gbá bọ́ọ̀lù, àwọn stadium tá a ti ń gbá bọ́ọ̀lù, mọ́lù làámù ni. Gbogbo àwọn gbangba tí wọ́n ti ń ṣeré pé ẹ̀fẹ̀ ilẹ̀ káwọn máa ṣeré ń bí, mọ́lù làámù ni. Sẹ́rí gbogbo ńtọ́ bá ti já sí pé ìrẹ́ndà sáfíìsì fún gbogbo àwùjọ bí tọ́mi ìyẹn bá wà tí ọ̀sẹ́ nìkan tí ò lè lásẹ̀sì síbẹ̀, òun là ń pè ní àlìmọ́lù àlàámù. Ìjọba ló ní ni, ẹnìkan ló dálẹ̀ ní, ó ti bọ́ sí mọ́lù làámù o. Ntọ́ bá wá rí báyìí, ojú wo ni sẹ̀ríà fi wo ntọ́ bá rí bí mo ti sọ yìí, bó la ti bá lò? Ẹ gbọ́ mi dáadáa, mo sì fẹ́ kẹ́ ẹ máa ṣírò ntí mo kà á lẹ̀. Ṣé ẹ rí àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ láwọn àwùjọ tí mo kà á lẹ̀ yìí, bẹ̀rẹ̀ látòrí mọ́sálásí, ṣọ́ọ̀ṣì, ilé ẹ̀kọ́ ìjọba, ilé ẹ̀kọ́ aládàáni, ọsibítù ìjọba, ọsibítù aládàáni, ilé ọmọ òrukàn ìjọba ló ní ní, NGO ló dálẹ̀ ní, ilé bí wọ́n ti ń tọ́jú arúgbó ìjọba ló ní ní, NGO ló dálẹ̀ ní, gbogbo bí wọ́n ti ń salẹ̀ àwọn tí wọ́n ń kólẹ̀ ìjọba ló ní ní, company ló ní ní, gbogbo ọ̀nà pátápátá tá ń rìn, gbogbo bíríìjì tá ń gbà kọjá, ẹlẹ́sẹ̀ ni, Onímọ́tò ni, gbogbo etí omi, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo ibi tó bá jẹ́ mínísírì káàkiri tíjọba ni, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo local government káàkiri, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, gbogbo school, gbogbo ṣọ́ọ̀ṣì, gbogbo mọ́sálásí, gbogbo nẹ́ẹ̀dí ibi wọ́n ti ń ṣe patí, gbogbo họ́ọ̀lù, gbogbo igi tíjọba gbìn sétí ọ̀nà, gbogbo fúláwà tí wọ́n gbìn káàkiri, gbogbo ibi tá a ti ń ṣe spọ́ọ̀tù, gbogbo ibi táwọn kéèké tí ń ṣeré, gbogbo síríìtì. Sẹ́ẹ̀rí gbogbo ní mo fẹ́ kà yìí tí mo kà kalẹ̀ yìí, àwọn nǹkan tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí ọ ń bẹ̀ tí ó bẹ̀sìn rẹ jẹ́ mo fẹ́ kà fún ọ yìí. Tó o bá ṣiṣẹ́ níbi kan bẹ́ẹ̀ ní tí mo kà yìí, ìmáàmù ló jẹ́ mọ́sálásí ni, pásítọ̀ ló jẹ́ ṣọ́ọ̀ṣì ni, chairman ló jẹ́ local government ni, councillor ni ó ń bẹ̀ ni, minister ni ó l'Àbújá ni, minister ni ó ní federal ni, governor ni ó ní state yẹn ni, deputy governor ni ó ní, chief of staff ni ó ní, ọ̀sá ti há sí kan, ìmáàmù há sí mọ́sálásí, làdáni há sí ṣọ́ọ̀ṣì, làdáni há sí mọ́sálásí, pásítọ̀ há sí ṣọ́ọ̀ṣì, àwọn agbálẹ̀ ṣọ́ọ̀ṣì há sí ṣọ́ọ̀ṣì, gbogbo bí tó bá há sí. Lápèjúwe nísìn, wọ́n ní gbogbo hall tó wà ní Lagos State under rẹ̀ ló wà. Lápèjúwe nísìn, wọ́n ní gbogbo ètò ìdánilẹ́kọ̀ọ́ ti local government báyìí under rẹ̀ ló wà. Lápèjúwe nísìn, wọ́n ní wọ́n ní principal sukùl báyìí. Lápèjúwe nísìn, ìwọ ní secretary tó ń bá principal school báyìí tẹ̀wé. Lápèjúwe nísìn, ìwọ ni ò ń mójútó gbogbo ìwé tí ń wọ school tí ń jáde, ìwọ ló mójútó. Sẹ́rẹ̀ ń tọ́ bá há síbi kankan nu gbogbo tí mo kà á lẹ̀ pátápátá pátápátá yìí, àwọn nǹkan tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ sí mo fẹ́ kà yìí. Kí nǹkan yẹn ó ṣẹlẹ̀ sí òun là ń pè ní àtàdí àlà hurmati alimali am, ìkọjá àlà lérí dúkìá gbogbogbò, ìkọjá àlà lérí dúkìá gbogbogbò. Sẹ́ẹ̀rí kìíní yẹn, ẹ jẹ́ n sáré yẹn kankan fún yín. Anabi lọ sógun, ó dé tàtó dé, ntí a kó bọ̀ látògùn kì í ṣe nǹkan anabi, kì í ṣe tọ́lọ́n gbogbogbò lónìí, irú mọ́lò làámù nù. Anabi wa ní gbogbo yín o, ẹ máa wá dá ntẹ́ ẹ bá mú bọ̀ látògùn jọ tọ́wà lọ́wọ́ kálukú. Ẹni ní ẹni ó kó rànkúmí, rànkúmí tí mo kó dé ẹni ó kó kinní kan, kálukú wá dájọ́. Anabi wa ní só ti tán? Wọn ló ti tán. Só ti tán? Wọn ló ti tán. Anabi ní kí wọ́n pín, wọ́n pín bí sẹ̀rí àti ní wọ́n pín. Wa anna lillahi khumsa wa lirasuli, wọ́n pín. Nígbà tí wọ́n pín bẹ́ẹ̀ tán, ló bá dijọ́ kejì, arákùnrin kan wá ní ya Rasulallah, ó kún rànkúmí yìí, mo gbàgbé kí n filẹ̀ lánàá. Anabi ní a èmi kì í gbà lọ́wọ́ rẹ̀, bá dijọ́ àlìkìyàmà ni kò mú wa. Ọkùnrin yẹn sunkún ni. Ayà torí ẹ̀ sọ̀kọ́ àlèkí wa máa yẹ gùlólì yá ti bí màkàlà àlìkìyàmà, ẹni bá yọ nǹkan jọ sọ́dọ̀ yóò provide ẹjọ́ àlìkìyàmà. Okùn rànkúmí, okùn rànkúmí, torí pọ́ jẹ́ ti gbogbo mùsùlùmí, ó yọ sẹ́yìn. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀, ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ló fi jásí pé okùn rànkúmí lásán ní sábẹ́ yìí yọ wàhálà lọ́ba yìí. Ẹni tí wọ́n ń gbé bílíọ̀nù lákàntì ìjọba ńkọ́? Gọ́fúnà tí ń palẹ̀ owó máa ń kọ́? Mínísítà tí ń palẹ̀ owó máa ń kọ́? Àwọn tó wà lérí ipò tí wọ́n ń kílèmù lẹ́jọba tí wọ́n ń sọ di tí wọ́n ń kọ́, tí wọ́n ó ṣèwé yẹn ló kọ́ wọn. Ẹlòmíì ti ní gbogbo owó, wọ́n ń try láti di gọ́fúnà, ń try láti di mínísítà, torí àti perfect àwọn dọ́kúmẹ́ǹtì tó fẹ́ jí gbé. Peter bá ti débẹ̀, á ṣèwé àwa la ní, tó sì mọ̀ pé ní lòún jà. Ẹlòmíì ṣe nǹkan ló kọ̀ lù, ọwọ́ yí ó kọ̀ lù sókọ̀ ẹ̀ padà. Gbogbo onílé là ń pè ní galul, wọ́n á tún máa pè ní gulul. Kéèyàn jalè ìlú yẹn, àtàdí àlà mumtalakatil amma, gbogbo ntọ́jà nǹkan lu kéèyàn máa kọjá àlà lérí ẹ̀, òun là ń pè ní èèyàn jalè ìlú, òun là ń pè ní gulul àbí galul, òun là ń pè bẹ́ẹ̀. Àwọn nǹkan wo la wá ń pè bẹ́ẹ̀ ni mo fẹ́ máa kà yìí. Báyẹn bá gbà mí, nǹkan tí ó tó 10 sí 11 pé eléyìí téèyàn bá ṣe, téèyàn bá ṣe eléyìí, ó jalè, ó ṣe galul. Bẹ́ẹ̀ bá ṣe eléyìí, ó ṣe báyìí. Bẹ́ẹ̀ bá ṣe eléyìí, ó ṣe báyìí. Àwọn nǹkan wo la ń pè ní àtàdí, ìkọjá àlà Ala hurmati al-mal al-am. Sẹ̀ríà Islam tá a wà ń bẹ̀ yìí, gbogbo ntí alákọ̀ọ́kọ́ tí mo kọ́ fẹ́ kànú kí ẹ máa gbómi yìí dáadáa. Gbogbo ntí bá ń jásí pé èèyàn jalè, kí là ń pè léèyàn jalè? Ntí èsè tèèyàn kó mú níbi tó wà kó sọ di tiẹ̀, à ń tọ̀rí ìkìlẹ̀ kọ́fíà tí ò ní fẹ́ káwọn èèyàn mọ̀ pé òun lòún ṣe tí ń jólé nu. Sórí gbogbo nǹkan ìjọba pátá, nǹkan mọ́sálásí pátá, nǹkan ṣọ́ọ̀ṣì pátá, nǹkan ìlú pátá, nǹkan society pátá tó mú tó ní fẹ́ káyọ̀ mọ̀ pé wọ́n ló mú, ṣẹ̀ríà pèlè wọ́pọ̀ wọ́n débẹ̀. Nínú ṣẹ̀ríà, àwọn afáwa sọ pé ẹni tó bá mú nǹkan jọ, àbó mú nǹkan ìjọba, àbó mú nǹkan tá a pè ní nǹkan ìlú tí ò lẹ́tọ̀ọ́ sí, kí n dájọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà? Àwọn afáà ní tó bá bàlágà ní sọ́ọ̀bù, tó bá wọ iye téèyàn jalè tí wọ́n fi gé lọ́wọ́, tó bá wọ̀ wó gé lọ́wọ́ ni. Ní tó mú nǹkan ìjọba òun, tá a bá wò pé ó sì jalè nǹkan báyìí nínú ìjọba, ẹ lọ wo ń tó jalè yìí, àwa wò ó sì dédé ní tíṣẹ̀rí àfi ní ká géèyàn ní ọwọ́, irú ẹni bẹ́ẹ̀ á ṣe kínní, á gé lọ́wọ́. Ọlọ́run ló mọ iye gómìnà tó ti yẹ wọ́n gé lọ́wọ́ lu yìí, Ọlọ́run ló mọ iye mínísítà tó ti yẹ wọ́n gé lọ́wọ́. Kọ̀sẹ́ẹ̀rí kan fẹ́ni tó bá jalè nínú ṣẹ̀ríà Islam tó yẹ kó jalè gbogbo ìlú, ó jalè ẹgbẹ́, ó jalè mọ́sálásí, ó jalè ṣọ́ọ̀ṣì, ó jalè local government, ó jalè state, ó jalè minister, ó jalè ministry. Àsáríkú wàsáríkọ̀tù fákítọ̀ wú aydiyahuma, agé lọ́wọ́ ni, agé lọ́wọ́ ni. Nítorí sẹ́rí àṣìlẹ̀ wọnú ni a gbọ́dọ̀ jalè. Lẹ́yìn àgbọ̀ ọ̀kanu nínú méjìlá àbí lójúmọ́ ni mo fẹ́ kà, ìyẹn gbọ́dọ̀ jalè. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ń pè kíní kan ní ikhtilas. Sẹ́mi pé o lè ní kéèyàn ó gbé e? Lágbèjúwe, ìkànsẹ̀lẹ̀ níjó ní tí wọ́n rí kó kan wọnú àkáǹtì ìlú, wọ́n dẹ̀ withdraw owó yẹ kó nú àkáǹtì ìlú, ó bọ́ sàkáǹtì ẹnìkan tí wọ́n wá ń sọ pé owó báyìí wọnú àkáǹtì stéètì rẹ̀, àwa ríbi tó yẹ gbàjú pọ́ tún padà sínú àkáǹtì rẹ̀ lọ. Máa ṣàlàyé, wọ́n bẹ̀rẹ̀ sí lé káàkiri jò ní, wọ́n lé káàkiri jò ní, ó lé lọ́jà wọn. Tẹ́ ẹ bá múrò ẹnu sẹ̀ríà, ó yẹ ẹ gé lọ́wọ́ ni, toró lè ní, toró lè ní. Ọlọ́run ló wá mọ iye ẹni tí ń jalè bẹ́ẹ̀. Sẹ̀ríà pélé wọ̀, Islam pélé wọ̀, wọn gbọ́dọ̀ fi ọ́ sí di dúkìá kó jalè ń bẹ̀. Ó di méní. Wọ́n á fẹ́ bọ́ sí nọ́mbà 2. Wọ́n ń pè kíní kan ní ikhtilas. Ara ta'addi alal mal al-aam ní ikhtilas. Kí la ń pè ní ikhtilas? Ní sẹ́yìn la ń pè ní ikhtilas ni pé ọjọ́ Yorùbá ń pè lólè, àmọ́ kìí sólè, kìí sólè. Tọ́ ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìjọba, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ mọ́tàlá, ẹ máa gbọ́ o, mo fẹ́ ju ikhtilas fún yín lẹ́ẹ̀fì kí gbogbo yín lẹ kó síbẹ̀ o, kọ́ lọ́wọ́ ṣàánú yín ni o. Lágbájá o, naam, afẹ́ ra secretary no, afẹ́ ra A4 paper, sẹ́ǹkó kéré, wà lọ́ bá wa ra A4 paper wa, ra 80 grams. Èló wọn ta 80 grams? Àtọ́bá jẹ́ 80 grams yìí o, lápèjúwe ni ń sọ o, lápèjúwe ni o, tó bá tẹ 80 grams yìí o, iye báyìí ni 5,000 ni. Ṣùgbọ́n yàtọ̀ 80 grams sí 70 grams, tẹ́ ẹ bá mú lọ́wọ́, ẹ lè ṣe kíni, ẹ lè mọ bọ́rọ̀, ó súnmọ́ra wọn. Wọ́n bá kó 5,000 bí kò lọ ra 80 grams wá, ó wá lọ ra 70 grams, torí pé 70 grams dín ₦500 tí ẹ̀ ń wọ́n èso lè kó gbé o. Ìtìláàsù nu, ó jíwó yọ, ó jíwó yọ ni. Sẹ́yìn fọ́pọ̀lọpọ̀ ìdí ń ṣẹlẹ̀ bí kọ́ńtrátì nìyẹn o, ìtìláàsù ni wọ́n ń ṣe o. Òun ni wọ́n ń pè ní kí wọ́n jí owó látara ṣẹ́ tí wọ́n ń ṣe. Wọ́n ó ṣiṣẹ́ yẹn, ẹni tó fẹ́ da títì yóò ní 1 million làwọn ò fi dá. Èyí tó kílẹ̀ àjò ní pé títì tó fẹ́ da yẹn 500,000 ní ìtìláàsù ló ṣe. Ìtìláàsù lè wá kéré, ó lè ṣe kínní, ó lè pọ̀. Ìtìláàsù tẹ̀lé à ń pè. Gbogbo ẹni bá ń ṣe bẹ́ẹ̀ yẹn náà, ìdájọ́ ó lè ṣẹ̀ríà fún àgè lọ́wọ́ ni. Kí ẹ máa ṣe ìtìláàsù al-mal al-am, ṣẹ̀ríà sí lè wọ̀.
A gbọ́dọ̀ ṣe ikhtilasu al-mal al-am, ṣẹ̀rí àṣẹlẹ̀ wọ̀. Ó sì pọ̀, ikhtilasu ni wọ́n ń ṣe ń bí ọ̀pọ̀lọpọ̀ contract. Wọ́n ní wọ́n lọ ṣe títì, wọ́n wàá kó ti bíìlì tí wọ́n fi gba owó títì wọn, wọ́n sọ iye thickness títì yẹn, wọ́n sọ iye quality ọ̀dà tí wọ́n fẹ́ lò, wọ́n sọ quality cement, quality rin, wọ́n wàá fi gbowó jáde báyìí. Tí wọ́n bá gbàdé tán, wọ́n wàá lọ reduce quality yẹn torí sábà kí wọ́n lè gain kún gain tí wọ́n fẹ́ gain tẹ̀tẹ̀lẹ̀. Reduction tí wọ́n ṣe yẹn, quality tí wọ́n dínkù yẹn, ikhtilasu ni, kìí sọlẹ̀ o, torí yóò ṣe títì yẹn tẹ́lẹ̀ pé títì ló ṣe yìí, àmọ́ ṣé quality tó lóun ó ṣe sóun ló ṣe, ó ti dín quality kù nítorí kéré kówó lè pọ̀ ní àpò rẹ̀. Bẹ́ẹ̀ náà ni kéèyàn ó lóòdù nǹkan, ikhtilasu ni. Ẹ dákun, mo fẹ́ bí yín jẹ̀ mọ́, ṣé àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ general táwọn wí yìí, ṣé wọ́n ṣe vice chancellor university yóò làwọn fẹ́ kọ́ building, nínú kó lóòdù owó tí wọ́n fi kọ́ building yẹn, kọ́ wá pé àwọn tó fẹ́ ṣiṣẹ́ pẹ̀tọ̀, ẹ gbọ́dọ̀ mọ́rin kọ́ yẹ báyìí ní fún yín, ẹ wá sí tẹ́ nílùú bàjẹ́ nílùú ọ̀dà. Ẹ mọ̀ pé ní ti òfin Ọlọ́run tí a kọ̀ lọ́bàlújẹ́ ní àwọn òjé wọn ṣe títì dáadáa mọ́. Tí a bá ṣe bíríìjì, kò ní pẹ́ tí e wó. Tí a bá sọ̀nà, kò ní pẹ́ tí e dàrú tí ó fi wú padà, torí pé ikhtilasu ni wọ́n ń ṣe. Gbogbo ntọ́ bá jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ quality, quantity ni ó jẹ́. Ntọ́ yẹ kó dáa kò ní dáa torí ikhtilas, ìṣiṣẹ́jíwó, ìfiṣẹ́jí owó ní ẹ̀ ń pè ní ikhtilas. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ní sẹ́yìn Islam sí léwọ̀, taharimu khiyanatil amana. Tá a bá fún yẹn ní àmánà, àmánà yìí ó mójútó. Nínú àmánà tí wọ́n fún yẹn bí sẹ́jẹ́ sọ fún yín, ó lè má yí ọ. Tẹni tó bá jàǹbá àmánà yẹn, tá a rí i pé ó ti já ó lé gbogbo ìlú. Sẹ́mi pé nínú tọ́lágbá lọ́dọ̀ Ọlọ́run ni pé kí ẹ sàmánà. Ọlọ́run ní la takhunu Allaha wa rasula wa takhunu amanatikum wa antum ta'lamun. Ọlọ́run lẹ gbọ́dọ̀ jàǹbá òun o, ẹ gbọ́dọ̀ jàǹbá òjíṣẹ́ òun o. Àmánà tá a wá fi tì sọ́dọ̀ yín, nǹkan ìlú tá à ń sọ mọ́lù làámù ni wọ́n ń pè lámánà o. Wa takhunu amanatikum, ẹ má jàǹbá àmánà tí wọ́n fún yín o, wa antum ta'lamun, tẹ́yìn náà sì mà. Ẹ jẹ́ n sọ bí ẹ ti máa jàǹbá àmánà bí iṣẹ́ fún yín, nǹkan báyìí fún yín. Yín sọ ọ̀nà tí ó tó mẹ́ta àbí mẹ́rin àtẹ́gbàjàmbá àmánà. Ọ̀nà àkọ́kọ́, mo ti wà lérí ipò báyìí, èmi ni chairman local government, èmi ni wọ́n yàn ní pastor ní branch báyìí, èmi lọ́sibítù gbé wá pé kí n máa jẹ́ olórí gbogbo àwọn doctor. Àmánà ni wọ́n fún mi, àmánà ni wọ́n fún mi. Nínú ọ̀nà tí gbàǹjà bá àmánà tí ó fi di pé mo jí owó gbogbo ìlú, ẹ jẹ́ n sọ bí mẹ́rin àbí márùn fún yín. Àkọ́kọ́ mẹ́ẹ̀ kọjá sí pé sẹ́ẹ̀mọ̀ kí mo láǹfààní pé mi ní gbà àwọn èèyàn ṣiṣẹ́, èmi lórí gbogbo àwọn dókítà, èmi ní chairman local government, èmi ní ìmáàmù mọ́sálásí, èmi ní pásítọ̀ ṣọ́ọ̀ṣì báyìí, èmi lọ́sípítù yàn kí n mójútó gbogbo nǹkan báyìí, èmi ní wàá gbà yàn ṣiṣẹ́. Nínú jàǹbá tó burú jù táwọn èèyàn ń ṣe tí wọ́n fi ń bàlú jẹ́, tí wọ́n fi ń da, tí wọ́n fi ń ṣe tàádí alal mal al-am, òun ni pé wọ́n wàá gbẹni tí ò mọṣẹ́ fúnṣẹ́ torí ìdí kan. Ní a ṣe bí medical doctor ni, ok, ẹ jẹ́ wọ́n submit paper wọn, kálukú wa submit paper, ẹ lọ screen paper yẹn, wọ́n wàá rọ́ọ̀mọ kan tí ò lẹ́nìkan kan, tí ò mẹ́nìkan kan rí, distinction gbogbo ṣẹ́ rẹ̀ ó yé. Wọ́n wàá rí kan tó gba páàsì jáde tí nǹkan kan òye, tó fèrè, tó lọ, tí ń bọ̀, tó wọ́n ní a bọ́mọ ṣífù kínní nìyẹn, à lè wá ń bí kọ́ ọmọ ṣífù kínní mọ́ lọ́ọ́ rí sẹ́. Ẹnìyẹn ti jàmbá kò tọ́ wà o, torí wọ́n sọ fún pé ẹni tó bá lè ṣe é ni kó gbà sí ibẹ̀, sẹ́ni tó gbà ń lè ṣe é. Ṣé ẹ̀ jàmbá kò kẹfìyàn jẹ mínísítà, kọ́ mọ́ sọ fún yín pé mínísítà yóò wọn ọmọ tó fẹ́ ṣe mẹ́. Ẹnìkan ti sọrí, ó ní wọ́n kàn yẹn ń síbi ní tó fẹ́ ṣe bí gan òye òun. Ajá sí pé wọ́n fi ẹni tó yẹn ń jàmbá lù, ẹni tó yẹn rú ẹni bẹ́ẹ̀ ó jàmbá lù. Ọ̀pọ̀lọpọ̀ lọ́kọ́ iṣẹ́ medical doctor, báńkì ní ti ń ṣiṣẹ́. Wọ́n yẹn lòmí mínísítà, iṣẹ́ tó kọ́ ọ̀tọ̀, ibi tó jẹ́ mínísítà ọ̀tọ̀. Ẹlòmíì Ní tí wọ́n yẹn sí gan kò yé wọ́n ní yóò ṣe tírénì, ẹjọ́ máa lọ sí yóò ṣe tírénì. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nípò ńláńlá báwọn, tẹ́ bá yin àwọn tí ò mọṣẹ́ sérí ipò, jàǹbá lẹ̀ ń ṣe o. Anabi wa Muhammad ó ní mínísítà mala rajulan min isabatin, ẹni bá bẹ́ẹ̀ nìkan torí pé òun àti ẹ̀ fámílì àwọn ní tó dà wọn papọ̀, wà fihi man huwa arda lillahi minhu, ẹni tó sì yọnu tọ́lọ̀ ń yọnu sí tó mọ sẹ́wọ̀n jù lọ nbẹ́lẹ̀ ọwọ́ apá tí kò wá yàn. Anabi ní faqad khana Allaha wa rasulahu wal mu'minin, ẹnìyẹn jàǹbá Ọlọ́run, ọjà bá nàbí, ọjà bá gbogbo mùmíní, ọjà bá Ọlọ́run, ọjà bá nàbí, ọjà bá mùmíní. Sẹ́yìn pé irú ẹ̀ mẹ́rin mo ní máa sọ fẹ́ni tó bá wà lọ́fíìsì, irú ẹ̀ mẹ́rin mo ní máa sọ ọkọ nù. Tó bá ń pọ̀ bá fẹ́ jàǹbá Ọlọ́run, ó fẹ́ jàǹbá nàbí, ó fẹ́ jàǹbá àwa tá a rán ṣe nǹkan lu, ẹni tó bá tọ́ sí ní ojú sí. Irú ẹ̀ sì kéré láwùjọ o. Ó kí làpẹ́ ẹni tí ó bá lẹ́sẹ̀ ń lè ríṣẹ́, ẹni tí ọmọ yẹn ríṣẹ́, sàfitíkẹ́tì rẹ̀ bá dáa jù bẹ́ẹ̀ lọ kò ní ríṣẹ́, ẹni tí ọmọ yẹn ò lè wọlé ìwé, máàkì rẹ̀ bá dáa jù bẹ́ẹ̀ lọ, àwọn general hospital bọ́ ọmọ yẹn bẹ̀ bọ́ dọ̀hún ọ̀yà kú ta náà ni. Gbogbo kíní ara jàmbá ni o, ara jàmbá ni tá n pè ní khiyanatu amanati alimali laam, kí yẹn jàmbá lu ó di méní. Ètò ìtúsọ̀rọ̀ jàmbá mi fún yín. Ara jàmbá mi ni pé èmi ni chairman, wọ́n allocate mọ́tò chairman fún mi. Ìtumọ̀ ẹ̀ ni pé mi ní máa lo mọ́tò yẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ń lo mọ́tò yẹn fún iṣẹ́ tí wọ́n rán mi ni? Kí wọ́n á pé driver ajé afẹ́ lọ sí ọjà, lọ bá mi gbé lọ ọjà tíyàwó rẹ fẹ́ lọ yẹn, tó fi mọ́tò ọ́fíìsì gbé ọ lẹ́tọ̀ọ́ rẹ o, torí ọ́fíìsì wọn fi fún ọ ní mọ́tò, kì í ṣe pé torí pé ìyàwó rẹ fẹ́ ṣe kí ni ó fẹ́ lọ́jà. Dírẹ́fà tán ni ọmọ lòun, wọ́n ní ọmọ lò kọ́ máa rẹ́ńdà sáfíìsì ọ́fíìsì fún ọ ní. Jàǹbá ni kó ní ọmọ lọ gbéyàwó rẹ lọ́jà, kọ́ máa gbọ́ ọmọ rẹ lọ sùkú. Tó bá ṣe yí wọn ó mú owó ara rẹ, ó fi ra mọ́tò ara rẹ, ó wàá gba dírẹ́fà tó máa sanwó fún nínú owó tí wọ́n náà ń rí. Àmọ́ pé mo ti di chairman ọ́fíìsì, mo ti di kinní kan nínú chọ́ọ̀chì wa, wọ́n á fún mi mọ́tò, kọ́mpìnì títí ṣiṣẹ́, olórí kọ́mpìnì wa ti allocate mọ́tò fún mi, wọ́n fún mi ní dírẹ́fà, mọ́tò òun náà ló fi ń ká ọmọ rẹ lọ skul, mọ́tò òun ló fi ń gbéyàwó rẹ lọ́jà, mọ́tò òun ló fi ń ṣe gbogbo sẹ́ẹ̀lé rẹ. Jàmbá ni o, jàmbá ni. Sẹ́ẹ̀sì mọ̀ pé ó rẹ̀ ṣe kí ni irú ẹ̀ pọ̀ ní àwùjọ wa dáadáa, àwùjọ wa dáadáa, àwùjọ wa dáadáa. Nínú jàmbá táwọn èèyàn ń ṣe yíò tiẹ̀ pọ̀ láwọn kọ́mpìnì káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń dá kọ́mpìnì lẹ̀ lójú òní ni wọ́n ń ṣubú. Ọ̀nà òní ń gbà ṣubú ni pé àwọn tí wọ́n fún lámàá náà, wọ́n ò ní bá mi ta ọjà yìí ní ₦1,000. Wọ́n wàá gbé ₦1,000 gbẹ̀gàdà báyìí, ọjà yìí 1,000 là ń ta o. Bẹ́ẹ̀ bá lọ kọ́mpìnì wọ́n gbé fún 1,000 ni, gbogbo ìwé ṣe wí 1,000 ni. Ṣùgbọ́n wọn lọ́nà tí wọ́n gbà sí jàmbá. Wọ́n wá àwọn kan wá pẹ́ sẹ́yìn pé ẹ ra mẹ́wàá 1,000 kẹ́ẹ̀dẹ̀ sanwó kọ́mpìnì. Tó bá ti dìgbà tẹ́ bá fẹ́ wá kó ẹ jẹ́ ká mọ̀, ẹ wá fà wá lówó 50, 40, ẹ san 800 àbí kẹ́ ẹ san 500. Tẹ́ bá ti fẹ́ wá kó àkó 50 fún yín. Sẹ́wọ̀n pé lẹ́yìn onísìn jàmbá ló ṣe. Wọ́n wàá sanwó 10 wọnú kọ́mpìnì, wọ́n sanwó 10 sọ́dọ̀ ìjọba. Oògùn mẹ́fà ni wọ́n fẹ́ fún ọ, sanwó méjì wọlé ní pharmacy lọ́sibítù, yóò wá sanwó mẹ́fà yòókù, yóò sanwó mẹ́jọ yòókù, yóò sanwó mẹ́rin yòókù bí aqalli mina sa'ir, owó kékeré yóò wá kó fún wọn lọ́wọ́ àbí kó gbọ́nà kan san fún wọn. Tí wọ́n bá wá kọjá jáde, gbogbo ọjà wọn ni wọ́n kó fún. Ntọ́ ba gbogbo ọ̀gọ̀rọ̀ kọ́mpìnì jẹ́ nu o. Àwọn kan bẹ tí wọ́n bá fẹ́ rarin njọ́njọ́n, wọ́n lọ sanwó 100 tons sínú àkáǹtì kọ́mpìnì. Tí wọ́n bá máa lóòdù ẹrù fún wọn jáde, 300 tons wọ́n lóòdù jáde, 200 tons ò níwèé, wọ́n san ìlàjì owó fún 200 tons. Àwọn tó wà ní kọ́mpìnì lọ́gbàá ìyẹn ló ń fẹ́ ra nǹkan lọ́dọ̀ ìjọba, ó sanwó mẹ́wàá, àwọn tó wà lọ́fíìsì kógún fún pẹ̀lú ètò pé kó san ìlàjì owó lérí mẹ́wàá tó kù. Ọ̀nà táwọn olórí ń gbà sí jàǹbá nìyẹn o. Èyí tó wà lókè yẹ pẹ̀lú àwọn tó wà ní stọ́nsálẹ̀, yóò kàn pé wọ́n ní pé ìwé mẹ́wàá la fún náà, bọ̀tẹ́ kó 20 fún, ó ti yá wọn náà torí wọ́n gbàṣẹ́ àti wọn.
Ló fi jásí pé topic yìí lágbára gan. Ó sì fẹ́ sẹ́ni tí gbẹ̀ntẹ́ bá rí tí bá ń ṣiṣẹ́ ìjọba kan àbí iṣẹ́ kan tí bá ń rówó wìtì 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 wìtì, jàǹbá kan lọ já nínú iṣẹ́ tí ń ṣeun tí fi rówó tìtì. Nínú àwọn èèyàn tí nínú àwọn kéèyàn máa jàǹbá, òun ni kéèyàn máa ṣe ṣahadatu zur lọ́fíìsì. Kí ni wọ́n ṣahadatu zur? Ọ̀gá ni ọ́, wọ́n ti fi ọ́ sẹ́nu sẹ́, wọ́n wá yàn ọlọ́gà. Bí wọ́n ti yàn ọlọ́gà, lọ́ba rí i pé a gbogbo àwọn tí wọ́n sálábìsì lọ́fíìsì mi yìí, wọ́n competent fúnṣẹ́ yìí, kí lélẹ́yìí ń wá lọ́fíìsì yìí? Wọ́n kàn wá ń bí ń dọ́ ọ́fíìsì rú ni. Yóò táwọn fijilétọ̀ bá dé, ó ti wá bá pé ọ̀gá wọn làwọn fijilétọ̀ ń bọ̀ lọ́la nǹkan kan ìgbà ọ̀gá nǹkan kan yẹn wọ́n náà lọ́gá wa àfẹ́ kó lẹ́nu iṣẹ́ yìí o. Ìwọ lọ́ọ́ sáyìn pọ́mọṣẹ́, ọwọ́ sáyìn fún pọ́mọṣẹ́ tí ó sì máa ti ń ṣe, ó sì kílẹ̀ àti ọpẹ́ ni yóò wúlò lọ́fíìsì yìí. Ìwọ tó bá ń sáyìn irú ìwé bẹ́ẹ̀, tó ń ṣe jàmbá bẹ́ẹ̀, nínú kó o ṣe jàmbá ọ́fíìsì, inú bẹ́ẹ̀ ni wọ́n kà kún. Ẹ̀kọ́ di mẹ́ta tí mo kà. Àkọ́kọ́, kéèyàn máa jalè. Ẹlẹ́ẹ̀kejì, kéèyàn máa dọ́gbọ́n jí owó nínú iṣẹ́ tí ń ṣe, kò gbé o, ó sì àmọ́dọ́gbọ́n jí, òun là ń pè ní ikhtilas. Ẹlẹ́ẹ̀kẹta ni kéèyàn jàmbá àmánà. Inú jàmbá àmánà ni kẹ́ ẹ gbẹni tí ọmọ ṣiṣẹ́ nínú iṣẹ́. Nínú jàmbá àmánà òun ni kẹ́ ẹ máa lo nǹkan kọ́mpìnì bí ìgbà tó ṣe pé nǹkan yín ni kọ́mpìnì wọn ni ẹ lò fún, ẹ ń lò fúnra yín. Nínú jàmbá àmánà, inú ẹ̀ ni kí ẹ máa ta ọjà pẹ̀lú owó tó kéré sí iye tí wọ́n ní kẹ́ ẹ tà á, ẹ wàá san owó tó pé kan wọlé, ẹ fi jí ọjà tó pọ̀ jáde. Inú jàmbá àmánà ni. Nínú ẹ̀ ni kí wọ́n máa béèrè lọ́wọ́ yẹn ni tí ọmọọṣẹ́, kẹ́ ẹ máa pọ́ ọmọọṣẹ́ nítorí pé ó ní sẹ́túmẹ̀ntì tí ń ṣe fún yín ní ẹnu iṣẹ́. Ara jàmbá àmánà ni. Kí n bọ́ síbòmíì, kí n bọ́ síbòmíì. Nínú bòmíì tí wọ́n fẹ́ bọ́ sí ni pé àdéhùn tá a ṣe níjọ́ tá a fẹ́ gbaṣẹ́, àdéhùn tá a ṣe níjọ́ tá a gbaṣẹ́, káwá dẹnu iṣẹ́ tán, ká yẹ àdéhùn yẹn. Ara tó burú nù lù ní ká dá tìǹ sẹ́, ká dá àdéhùn náà. Lápèjúwe, níjọ́ tá a gbaṣẹ́, ìta sọ nípa àmọ́ débi iṣẹ́ láago 8, agreement aago 8 la débi iṣẹ́. Lẹ́ẹ̀bà rí pa aago 10 ẹlòmíì dé. Ìjọ kan mọ́ pàdé ọkùnrin kan nílùú òyìnbó, àwọn àjọ sọ̀rọ̀ gan lọ́wọ́ ni à ó ń bá délé òun ọ́fíìsì tì mí, tẹ́ bá fíìsì mi ní ọ́fíìsì tì yín, wọ́n àjẹ́ lọ́ba fíìsì tì mí o, ìyẹn ńlá ní lọ́fíìsì ńlá lọ́wọ́. Lọ́ba ní ìṣàmì náà bá ní pẹ̀lú ògo Ọlọ́run, lọ́sẹ̀ tí ń bọ̀ ìjọba yìí máa dọ́dọ̀ yín. Wọ́n bá pè é ìjọba yìí máa yọjú sí yín gẹ́gẹ́ bí àdéhùn. Bá múra, èmi bá wò pọ́fíìsì bí di 7:30 mo ti kún lé, n bá dọ̀n bí 8:30, n bá bá ògùn ẹ̀tọ́ dá. Mo wá ń bí gẹ́gẹ́ tí wọ́n pè á, ṣé kò sí? Ó níbi báwo, ó láwọn èèyàn dọ́fíìsì ni. Àwọn onígan tó lè máa dé, ó máa tó 9:30, 10, bí 10 yẹn làwọn máa dé, máa dé bí 10. Mú aláàgọ́ 8 ní máa wọlé bí sẹ́ lónìí. Kíni ẹ̀yẹ́ wọn ẹnu ìwé ni ìyá walladhina hum li amanatihim wa ahdihim rahun. Irú àwọn eléyìí wọn pàdé wọn o, wọn pàdé wọn o. Èyí tó sáré sọ̀kan sí, mo ti parí ti àdéhùn báwọn. Aago tí wọ́n bá ní ó wọlé ní ó wọlé, tó o bá wọlé ó jalè. Aago tí wọ́n bá ní ó jáde ní ó jáde, má kánjú sákò lọ́fíìsì. Nínú tí ó ṣẹ̀rí àṣẹlẹ̀ wọ̀ fún wa, a gbọ́dọ̀ máa náwó yẹn nínàkúnà. Ẹlòmíì nínú kọ́mpìnì tó wà, òun ní ó máa sanwó bá ti wù. Wọ́n dẹ̀ ti yàwó sọ́tọ̀ fún yàrá pé ah, ṣé bó kọ́mpìnì ni, ẹ wo, ẹ ra kìnní wá, ẹ ra kìnní wá, ẹ sì wípa ti náwó yẹn, yóò máa ná nínàkúnà tí ò lè náwó ara ẹ bẹ́ẹ̀. Inú ṣẹ̀ríà Islam tó sì lè wọ̀ ni, inú ṣẹ̀ríà Islam sì lè wọ̀. Sẹ́rí iṣẹ́ tí a bá yàn ọ́ sí, tó o bá ti lè ṣe jẹ́ wọ́n mọ̀ kó lè ṣe. Nínú jàǹbá ni kí wọ́n gbéṣẹ́ tó lè ṣe fún ọkọ̀ olóòṣè. Tó o bá fi lè ṣiṣẹ́ tó lè ṣe, gbogbo oṣù tó bá ń gbà ń bẹ̀, haramu ni fún ọ. Ṣẹ̀ríà Islam ò fi arama, ṣẹ̀ríà Islam ò farama. Nínú pé yẹn jàǹbá ìlú, òun ni kó máa san táàkì wà. Ìyẹn san táàkì ni. Gbogbo àwọn tí wọ́n ń dá táàkì kọjá kì í ṣe iṣẹ́ rí wọ́n ń ṣe. Nínú kéèyàn jàǹbá ìlú, òun ni pé kó máa san díútì. Tó o bá ń kọjá bọ̀ láti ìlú òkèrè, ó san díútì. Ìjọba bá ń bèrè díútì, èèyàn san ni. Àyọ̀gbà mi ni kọ́dà káti ẹ̀ wá ní wọ́n ń gba táàkì yẹn, wọ́n ń gba díútì yẹn, ṣùgbọ́n wọn náà rí pé bí wọ́n ti ń ṣe ọ̀dà sọ́sàn àbò ní san, ṣẹ̀ríà ní ọ̀sán o. Ọ bọ ìwọ tiẹ̀, tó bá dijọ́ àlìkí àmọ́ wọn bọ̀ wọ̀ tiwọn náà, ọ bọ ìwọ tiẹ̀ nínú ẹ̀nu ni. Nínú tí ń bàlú jẹ́, sẹ́ẹ̀dí tó bá wà lẹ́nu iṣẹ́ kan, gbogbo ẹ̀bùn tíṣẹ́ yẹn bá bí fún ọ, ìwọ kò ní o. Ẹ̀bùn tíṣẹ́ bá bí, lápèjì ó jẹ́ mínísítà, ó jẹ́ ambassador, torí pé ó jẹ́ mínísítà, wọ́n wá ń kó mọ́tò wá, wọ́n ń kólé wá, mínísítírì ló ní kéésì wọ́. Àmọ́ gbogbo nǹkan báyà wọ̀nyẹn sọ di tiwọn lé ní. Tẹ́ bá rántí àdìsí àníta nàbí rájáde tẹ́lẹ̀ lọ gba sàká wá, ó ní wọ́n fẹ́ mi lélẹ́yìí, sàká ni wọ́n fún mi. Ànábì ní tó bá jòkó lé bàbá rẹ̀ wọ́n ní wàá mélé yìí bọ̀ dápọ̀ mọ́ sàká. Mùsùlùmí ló ní gbogbo ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́fíìsì tí ẹ̀ ń Ń bùn yín lówó torí ipò tẹ́ ẹ wà, ẹ̀yin kẹ́ ẹ lówó, ẹ̀yin kẹ́ ẹ lówó. Sẹ́rí àsìkò tó yẹ kó ṣiṣẹ́, kó o máa lo àsìkò òun fún nǹkan mi, ìjàmbá ni. Lápèjúwe, oní tó fẹ́ ṣe ń lé ọwọ́ adébísẹ́, ọwọ́ lọ sí níbi iṣẹ́, ọba táìpù níbi iṣẹ́, ọ̀pá bisẹ́ bisẹ́ sí sọ lásìkò tó lò yẹn arapọ̀ ọjà olè ní ìbádàlá. Mo ti ka díẹ̀ tí ń lọ bí 9 sí 10. Ẹ jẹ́ kí n wá sáré sọ òfin Ọlọ́run tó dé wa lórí ẹ̀. Sẹ́rí gbogbo ń tá a wí yẹ pátápátá, tá a bá pè ní mọ́lò làám, ìtumọ̀ ẹ̀ ní pọ́lọ̀ ló ní. Ń tá a bá pè ní mọ́lò làám, ìtumọ̀ ẹ̀ ní pé Ọlọ́run ni. Jàǹbá kan tó ọba ṣe ń bí Ọlọ́run ló ṣe. Ọlọ́run sì ní wa atuhum mimma lillahi alladhi atakum. Gbogbo nǹkan Ọlọ́run ni o, ẹ dá padà fọlọ́run. Innal ladhina yakuluna amwalal yatama dhulman. Gbogbo aráàlú tí wọ́n jọ ní dúkìá, tó bá jẹ́ owó wọ́n jẹkújẹ, Ọlọ́run ní innama yakuluna fi butunihimun nara. Àwọn tí mo kà ń tọ́ bá ṣe iná lọ ń jẹ sí inú ara rẹ̀. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ jẹ́ múmìnì, la ta'kulu amwalakum bainakum bil batili, ẹ má jẹ́wọ́ ara yín lọ́nà àbàjẹ́. Gbogbo ń ta kàkálẹ̀ owó mùsùlùmí ni, yìí máa jẹ́ ọ̀nà àbàjẹ́ ló ń jẹ́. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ó ní inna Allaha farada ala aghniya'il muslimina fi amwalihim biqadri alladhi yasaw fuqara'ahum. Anabi Ọlọ́run ti límìtì nínú àwọn olówó dèdè tí tálíkà gbà. Àwọn tálíkà sì ní wọn gbọ́dọ̀ sí kọjá agbára wọn. Bí kálukú bá wá sí kọjá agbára rẹ̀, wa inna Allaha yuhasibuhum hisaban shadida, lọ́wọ́ sakati tó le fún wọn, wa yu'adhibuhum adhaban alima, ìyẹlẹ́ tẹ̀lé ro ni wọ́n sì jẹ, wọ́n sì jẹ. Anabi wa Muhammad ó ní la yaqbalu Allahu, Ọlọ́run ò ní gbà sọ̀láàtàn, ìrun ẹnìkan, bila tahur, tí ò mara. Ẹ má gbọ́n tó fi sẹ́lẹ̀. Ọ wá ní wala sadaqatan, Ọlọ́run ò ní gbà sàrà kan, min galulin aw min gululin, sàrà tó yẹ pé gàlúlù ni, sàrà tó yẹ pé ajíwó la fi ṣe, bí àwọn tó jíwó mínísírì tí ń rán yẹn Maka, Ọlọ́run ò ní gbà. Bí ẹni tó jíwó mọ́sálásí tí ń ṣe sàrà, Ọlọ́run ò ní gbà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jalè nínú ìjọba, gbogbo ẹ̀yin tẹ̀ ń jalè kọ́mpìnì, tẹ̀ ń náwó sí di iṣẹ́ rí o, àdínábì Ọlọ́run ò ní gbà owó yìí lọ́wọ́ yín. Lérí tí wọ́n sọ yìí, àwọn sàhábà, àwọn sàhábì náà níjọ wọ́n fi Abubakar jẹ àlífà, ó ní inni ulitu alaykum walastu bi khairikum. Wọ́n ní njọ̀gá fún yín ni, èmi kí mo lóore jù láàrin yín. Aqwakum indi ad-da'if, ẹ̀ tó bá lágbára jù lọ́dọ̀ yín yóò dọ̀ lọ́dọ̀ mi. Ata akhudha al-haqqa minhu, akhudha al-haqqa minhu, tí fi gba ẹ̀tọ́ lọ́wọ́ rẹ̀. Wa ad'afakum indi, ẹ̀ tó bá le jù nínú yín, al-qawiyyu, yóò dalagbára lọ́dọ̀ mi. Ata akhudha al-haqqa lahu, tí fi gbẹ̀tọ́ rẹ̀ fún padà. In ahsantu, tí n bá ṣe dáadáa, fa'inuni, ẹ ràn mí lọ́wọ́. Wa in asatu, tí n bá ṣàìdá, faqawwimuni, ẹ gbé mi dìde. Bó ti jẹ́ nìyẹn o. Sẹ́ẹ̀dì tó bá jẹ́ owó gbogbo òlu, ìwọ kò ní o. Tó bá wá débẹ̀, innama yakuluna fi butunihimun nara fasayaslawna as-sa'ira. Allahumma arina al-haqqa haqqa warzuqna ittiba'ahu wa arina al-batila batilan warzuqna ijtinabahu. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nari. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.